Good afternoon. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí nílé lóko. Orúkọ tèmi ni Jimoh Kamorudeen, popularly known as Kamure, CEO of Kaberemure TV. Mo ń sọ fún yín nípa channel wa, Kaberemure TV. Ẹ á máa gbádùn àwọn new content wa àti old one. A máa show rẹ̀ lórí channel wa, Kaberemure TV. Mo dẹ̀ ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo channel wa, tẹ́ ẹ̀ subscribe síbẹ̀, pé mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Àwa náà dẹ̀ ní disappoint yín. But fíìmù kan tí ń bọ̀ lọ́nà tó jẹ́ kí n wá sí orí channel, ẹ rí i pé the first time tí màá kọ́kọ́ sọ nǹkan tí mò ń sọ ni, fíìmù kan ń bọ̀ lọ́nà tó máa jáde ní on the 25 gangan ni o. On the 25, mo fẹ́ fún yín pé kẹ́ ẹ fi ṣe ọdún. Title fíìmù yẹn ní Àfòpiná. Àfòpiná. Ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́, bẹ́ẹ̀ lọ̀rẹ́ ń bẹ nínú ọ̀tá. Ìkòkò sì wà nínú ọmọ ìyá, bẹ́ẹ̀ ni ìkòkò wà nínú ọ̀rẹ́. Àfòpiná. Àfòpiná, sẹ́rí, mi ò mọ̀ bí mo ṣe fẹ́ sọ fíìmù yìí. Ẹ mọ̀, mo ò jáde síta kí n wá sọ báyìí rí lórí channel mi pé fíìmù kan ń bọ̀ tó máa jáde ní December 25 ló máa jáde. Àfòpiná. Àfòpiná. Ẹ wò, tẹ́yìn gan bá wò, ẹ máa mọ̀ pé Kamure iṣẹ́ ló ṣe. Mo dẹ̀ believe pé mi ò ní disappoint yín. So that mo dúpẹ́ lọ́wọ́ yín pé thank you, thank you, thank you, thank you.